Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé
Wọ́n wá máa dárúkọ Yomi. Ẹ rí pé Kébé Super náà ń pè lẹ́nìí ni.
Ẹ Ìkébè Super ni.
Ẹ rí pé wọ́n gbà tiẹ̀.
Ìkébè Super ni.
Á take wọn tó 10 years kan tó bá débẹ̀. But there's something I love about Yomi. He never back down and he doesn't care.
Ah,
And he doesn't care. I've never said this to Yomi before. I've never said this to him. And I prefer saying this.
Ẹ má bínú, mo tún padà wá. Kí ni nǹkan tí mo wá sọ? Àwa tá à ń sọ pé yàrá òbí à ń purọ́ ni. Ẹ jẹ́ ń sáré sọ̀rọ̀ Yomi tó sọ ń sìn. Ìgbà tí wọ́n fún Yomi ní Ìkébè, Lizzy ọmọ àlè wá gbọ́. Tó o bá ń ṣe ọmọ àlè, mo ní pè ẹ́ lọ́mọ àlè o, mo rí pé òun mọ bàbá ẹ̀ ni o. Kò ń ṣe pé wọ́n ṣẹ̀ ń fún ní Kébè Super o, ó fi ń justify ẹ̀sìn tiẹ̀ ni o. Ìkébè Super tí wọ́n fún Yomi Ìjẹ̀ṣà bọ́mọdé sùn tí ó ń support ẹ̀, kò ń ṣe lórí ọ̀rọ̀ bàbá Mohbad ló ti fún bà. Ìyẹn kan, by the way, torí pé báwo ni èèyàn ṣe máa bọ́ ọmọdé sùn? Wèrè Lizzy náà ń support. Wèrè Lizzy yóò ń support bàbá Ìjẹ̀ṣà náà ńgbà tó bá bàbá Adátẹ̀másà kò ṣe wọ́n ṣẹ̀tọ̀ mo ní rárá, ó ti confess pé òun ṣe. Ìyẹn bọ́mọdé sùn. Òun ṣe rí irú Lizzy ọkọ̀ nítorí pé ọmọdé lòun náà wà tí wọ́n ti ń bá sùn káàkiri. Kún àìda, ó dàbí àwọn ọmọ TikTok, àwọn ọmọ kéékèèké yẹn ń sìn kọ́ wá dàgbà. Nínú wọn wà tí àgbàlagbà kan ń bá wọn sùn. Wọ́n á wò pé àwọn ọmọ, especially àwọn ọmọ ọ̀sìn, pé àwọn jọ ń enjoy. So nǹkan tí mo gbé wá ni pé ṣé mọ̀ pé ńgbà tí à ń sọ̀rọ̀, a jẹ́ kí wọ́n mọ̀ pé níbi tí ayé ń ṣe wọ́n dé, wọn ò tún lè san owó fún Tọ́pẹ́ Àlàbí lẹ́ẹ̀kan náà, wọ́n tún ń dání, wọ́n ń dájọ́, wọ́n ń dájọ́ ni. Wọ́n dá 600, wọ́n dá 900, wọ́n dá 1 million, ló wá pé 2.5. Kẹ́ lè mọ̀ pé èní kọ́ ni Lizzy ti ń ṣọ̀wọ́n kínní. Ṣé mọ̀ pé mo sọ́njọ́ kan pé ó send expenditure account kan sí mi, about 100 to 200 million expenses. Mo á wò wí kí ni mo fẹ́ fi gbogbo ṣé mọ̀ kó má sọ̀rọ̀ débẹ̀, kéèyàn kọ̀ they send the statement of account sí ẹ, wọ́n ní kí ló wà fún. The same thing tí wọ́n ṣe lórí tìní tí wọ́n ṣe ń pa àkáǹtì Tọ́pẹ́ Àlàbí, wọ́n release bí wọ́n ṣe sanwó, wọ́n dẹ̀ lọ alter, wọ́n lọ alter pé irọ́ o, àwọn sanwó lẹ́ẹ̀kan náà ni o. Wọ́n sọ 4 million, wọ́n náà wọ́n sọ ₦4 million. And kíní tí wọ́n alter yẹn, èmi ò bá tì àbí Aliu kó jẹ́ pé àwọn ni wọ́n gbé sórí péèjì wọn. Wọ́n á rọ Tọ́pẹ́ Àlàbí náà kó sùn wọn. Òun ṣẹ̀sín, wàá máa fi ṣíà tí wọ́n fi góòdì kùn, wàá máa fi ràn wá. Kí ló kàn wá pẹ̀lú yẹn? Pẹ̀lú yẹn. A ní oyè ṣẹ̀sín, mo tún ní oyè ṣẹ̀sín mọ́, ó tún sì máa ṣe ti next year. Ẹ̀sìn next year ó ń bọ̀. Wàá rí, èmi ni mo sọ bẹ́ẹ̀. Torí pé o purọ́ mọ́ mi pé mo gba monetization tí mo gbà yẹn, ó máa ṣẹ̀sín tó o máa fi kú ni. Ọlá láòlà, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mùsùlùmí, ẹ bá ń fàṣẹ sí ọlá láòlà. Ẹ bá bó ṣe máa rí nìyẹn. Ọmọ àlè. Èmi tí mo ní mo ò ní fi ẹ́ lọ́rùn lẹ̀.
Ló ṣẹlẹ̀ ní Nàìjíríà.
Ẹ gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ nínú orin ẹ̀, ẹ gbọ́ nǹkan tó kọ.
Orin ni wọ́n fi sọ̀rọ̀.
Ẹ gbọ́ nǹkan tó kọ. Ó ti ṣe fídíò yìí tipẹ́. Gbọ́ nǹkan tó sọ, máa gbọ́ nǹkan tó sọ, orin ni o, ṣùgbọ́n máa gbọ́ sẹ́ǹsì wà mẹ́.
Ó fa wuyewuye tó ń lọ lórí ayélujára. Orin ni wọ́n fi sọ̀rọ̀, ẹja gbórin tọkọ.
Ẹni afẹ́ la mọ̀, a ò kúkú mọ èèyàn tó fẹ́ ní.
Ó ní ẹni afẹ́ la mọ̀, àkúkú mọ èèyàn tó fẹ́ ni. Máa gbọ́ orin yẹn, orin yẹn deep gan-an, máa gbọ́ lọ.
Ipa torí náà ọ̀rẹ́ dénú òbí òdenu yá mọ̀nú ẹ kó mọ̀ wọ́n ara rẹ.
Ó ní àmọ́nú ẹ kó o mọ̀nà ara rẹ. Ṣó mọ nǹkan tí Lizzy ogun kà tó ti tẹ́lẹ̀ fúnrú àwọn Tọ́pẹ́ Àlàbí yẹn pé wọ́n ní ogún ẹ tó wọ mi yìí, ó lè rí dìmọ́ ẹ, ẹni bá lógo ló máa lo ẹ̀ ni o. Bóun ẹ kó má gbọ́, ẹni bá lógo ló máa lò ní kó rí ológo kọ̀ pé orí ẹ, orí ológo la fẹ́ kó po orí ẹ, ògo ẹ máa jí padà. Arábìnrin yẹn ó gbọ́ nǹkan tó kàn nù rìn. Ó ní ẹni afẹ́ la mọ̀, àmẹ́ni tó fẹ́ ni. Máa gbọ́ lọ, máa gbọ́ lọ.
Ṣòre níwọ̀n kó o fọgbọ́n ṣayé, oore pẹ́ kò pẹ́ aṣiwèrè ń gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Àwọn sádìyẹ ò dá lóògùn nu, wọ́n ń fọ́ ẹ̀yìn mọ́nú àádì.
Ó ní àwọn tí ẹ̀dí ò dá lóògùn nù, àwọn bíi Lizzy Anjorin. Ó ní àwọn tí ẹ̀dìyẹ ò tún dà wọ́n lóògùn nù àti ẹ̀gbọ́n ẹni tí ẹ̀dìyẹ dà lóògùn nù, ẹni tẹ́dìyẹ ò tún dà lóògùn nù, wọ́n tún ń ṣe kí ni? Wọ́n á tún fọ́ ẹyin mọ́nú ẹ̀dìyẹ. Message ni. Gbọ́ gbọ́ gbọ́, ó ṣáà gbọ́ bẹ́ẹ̀, gbọ́ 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 lẹ́ǹkan sí.
Aṣiwèrè ń gbàgbé. Àwọn sádìyẹ ò dá lóògùn nu, wọ́n ń fọ́ ẹ̀yìn mọ́nú adìyẹ.
Yọgọ àwọn tẹ́dìyẹ ò dà lóògùn nù, káwá ìmájì ẹni tẹ́dìyẹ dà lóògùn nù. Máa gbọ́ lọ.
Agbẹ́gilére ìka wọn ò mọ bá.
Ó ní agbẹ́gilére Lizzy olóògùn, ó ní ìka àwọn ò ṣe kí ni gbàgbọ́.
Àwọn rogi o. Agbẹ́gilére ò dá lóògùn nu, wọ́n ń fọ́ ẹ̀yìn mọ́nú adìyẹ. Tọ́lá gbẹ́gilére ìka wọn ò mọ bára ń rogi.
Ó ní agbẹ́gilére ẹ Lizzy oníṣìgìdì, ó ní wọn kú mọ̀ bí ara ń rogi. Òun ní pé káwọn ti ṣèkà ni. Ibí yìí ló máa wá bá ní àwọn máa kú tọmọtọmọ ni. Imagine, ó mọ mí ni ẹ.
Ìyàn ń fọ́ ẹyin mọ́nú ẹdìyẹ ni. Kéèyàn ní ó ní kátẹ̀ wá sọ pé lágbájá ṣẹ̀ ẹ́, kátẹ̀ tó wá ní ìyí tó ṣẹ̀ àti ìyí tó ṣẹ̀ kò tẹ̀ sẹ́ni tó ṣẹ̀ náà. Ó máa ń ní wọ́n máa kú. That is, ó ń fọ́ ẹyin, ó ń fọ́ ẹyin mọ́, ó ń gbìyànjú láti fọ́ ẹyin mọ́ ẹdìyẹ nínú ni. Tọmọtọmọ ni. Tí kò bá fi tọmọtọmọ sí kò pé. Máa gbọ́ lọ.
Akẹ́kìlérè kò mọ̀ ó. Bára ń retí kò mọ̀. Akẹ́ni tí ń wọlé ẹja ni wọ́n. Apá ìgbà.
Àwọn orin yẹn deep gan, ọgbọ́n náà gbọ́.
A ò kúkú mọ èèyàn tó fẹ́ nípa. Torí náà, ọ̀rẹ́ dénú òbí òdenu. Yá mọ́nú ẹ kó o mọ̀ wọ́n ara rẹ. Ṣòre níwọ̀n kó o fọgbọ́n ṣayé. Oore pẹ́ kò pẹ́ aṣiwèrè ń gbàgbé. Àwọn tá.
Orin yìí, gbọ́ mi yẹn o, kò ṣe kọrin yìí o. Orin yìí ti tó bíi 2-3 years ago. Kò ń ṣe fresh orin o, ṣùgbọ́n orin yẹn ṣì ń gbàgbà mọ́. Máa gbọ́, máa gbọ́.
A ò kúkú mọ èèyàn tó fẹ́ nípa. Torí náà, ọ̀rẹ́ dénú òbí òdenu. Yá mọ́nú ẹ kó o.
Kò wáyìn mẹ́yìn á ní à mo nífẹ̀ẹ́ Sister Tọ́pẹ́, Àǹtí Tọ́pẹ́. Èèyàn ń pa Àǹtí Tọ́pẹ́, dẹ̀ ń bu. Ọmọ àlè alára gbígbẹ Lizzy Anjorin yẹn, ó ń pa Àǹtí Tọ́pẹ́, dẹ̀ ń bu. Ẹ̀yìn kan ni ó ń promote ẹ̀, kò promote Tọ́pẹ́ Àlàbí o. Kò síbi wo àwa a máa ń woṣú ẹ̀ dáadáa, a máa ń wà lórí ẹ̀ torí a máa ń gbọ́ jargons ẹ̀ gan. Promote Tọ́pẹ́ Àlàbí last week, bí mo ṣe sọ last week ni ó wò ó pé ah, torí ó mọ̀ pé òun fẹ́ pe Tọ́pẹ́ Àlàbí. Ìwọ tó o bá ní kò mọ̀, nǹkan ń ṣe ẹ́. Àwa mọ bí o gbọ́ nǹkan tí mò ń sọ. Àwa mọ bí gbogbo game yẹn ṣe ń lọ. Òun àti Láti ni wọ́n plan ẹ̀, wọ́n fẹ́ fi ṣe surprise. Ògo ẹ̀ Tọ́pẹ́ Àlàbí gan ni wọ́n need. Bàbá kan ti sọ fún wọn sórí ológo ló máa porí ẹ̀. Bí ìgbà tó yẹ pé bí Tọ́pẹ́ Àlàbí dẹ̀ gbàwẹ̀ lọ́nà náà, wọ́n tún ní ẹ̀bọ́lẹ̀kẹ́ tí ẹ̀bọ́lẹ̀kẹ́ wa, nítorí wọ́n wò ó pé ah, tó bá pé àbí tó bá débẹ̀ bẹ́ẹ̀, á wò ó pé ah, ok, ẹ bá dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀, ẹ bá ṣe mọ̀. Wọ́n á wò ó pé owó yẹn kò ní ṣe dá padà. Thinking wọn nìyẹn pé ẹ bá dẹ̀ ti sọ fún mi tẹ́lẹ̀ pé lágbájá ni. Arábìnrin yẹn ṣe àwọn pé ànímọ̀ ò bọ́lẹ̀. Ẹ wò á ṣe wórí yẹn bó ṣe deep wórí ẹ̀.
A ò kúkú mọ èèyàn. Torí náà, ọ̀rẹ́ dénú òbí òdenu. Yá mọ́nú ẹ kó o mọ̀ wọ́n ara rẹ. Ṣòre níwọ̀n kó o fọgbọ́n ṣayé. Oore pẹ́ kò pẹ́ aṣiwèrè ń gbàgbé.
Aṣiwèrè ni Evangelist Tọ́pẹ́ Àlàbí, aṣiwèrè ní Lizzy. Jẹ́rí orí yẹn kò confam ní aṣiwèrè ni o, torí ó máa ń gbàgbé oore. Ẹ wò ẹni tí ó mú lọ sílé babaláwo tí wọ́n ti fá abẹ́ pàjẹ́ tó mú lọ sí babaláwo tó lóun fẹ́ lówó dandan ni. Ó mú lọ sí babaláwo, ó wá bugbẹ̀yìn ni. Pàjẹ́ tó mú lọ lé babaláwo tí ó ti ṣe oògùn owó tí wọ́n fá abẹ́, ó wá aṣiwèrè ni. Níjọ́ tí wọ́n fẹ́ pa lórí social media yìí, àwa dúró pé ẹ filẹ̀, ó bú agbẹ̀yìn ni. Ó ní ají monetization, ó dẹ̀ purọ́ mọ́ wa ni. Aṣiwèrè ni.
Jagun orin tọkọ.
Ṣe nǹkan ni. Ẹni afẹ́ la mọ̀, a ò kúkú mọ èèyàn tó fẹ́ nípa. Torí náà,
Fún tó jí mọ́tò ẹ̀ tó lóun ń fẹ́ Adédọ́là, ó bùgbẹ̀yìn ni. Alhaji Muniru Ọ̀gànbọ̀, Lizzy sẹ́ Muniru Ọ̀gànbọ̀, ó bùgbẹ̀yìn ni. Desmond ní London tóun máa ń ṣe píkà fún Yahoo ní Desmond, ó bùgbẹ̀yìn ni.
A ò kúkú mọ èèyàn tó fẹ́ nípa, torí náà ọ̀rẹ́ dénú òbí òdenu yá mọ́nú ẹ kó o mọ̀ wọ́n ara rẹ.
Hey.
Ṣòre níwọ̀n kó o fọgbọ́n ṣayé, oore pẹ́ kò pẹ́. Àwọn sádìyẹ ò dá lóògùn nù.
Ah, Lizzy gangan lẹ́ ń kì yẹn. Ẹdìyẹ ò nídìí láti dà lóògùn ló máa fọ, ó fẹ́ pa ẹdìyẹ, ó fẹ́ pa ẹyin ẹ̀ ni. Òun lẹ fi máa ń gbọ́ tó wá ní tọmọtọmọ ni o, ẹ máa kú tọmọtọmọ ní. Lọ wo gbogbo fídíò ẹ̀. Nígbà tí ó ń bá Fọlá jà, Fọlá tí ó gbọ́kọ lọ́wọ́, ó jí ọkọ gbà lọ́wọ́ yẹn ni o, ọkọ gbà ni. Sharafa Oseni, good morning. Ó já ọkọ gbà lọ́wọ́ yẹn ni. Ṣebí tó bá jọ́kọ gbà, ẹ̀yin méjèèjì lẹ̀ ń jà sọ́kọ. Arábìnrin yẹn tẹ̀ tó wá ní òkè, mo tún wá fọkọ́lẹ̀ fún ẹ. Ìwọ ló lọ gbé o tó ní àwọn ọmọ yẹn, àwọn ọmọ ọkọ ẹ gbọ́dọ̀ kú. Ìwọ rírù yẹn rí láyé? Àwọn ọmọ ọkọ ẹ, ó ní wọ́n gbọ́dọ̀ kú. Ó wá ń lé orúkọ wọn. Màá gbé fídíò yẹn jáde, mo tún sì máa wá. Tí bá kúrò láàárọ̀, mo tún sì ń padà bọ̀. Ó wá ń lé àwọn ọmọ lẹ́yọ kọ̀ọ̀kan, ń porúkọ wọn pé wọ́n gbọ́dọ̀ kú o. Ẹ̀ lágbájá o, ìyá ẹni kò fọwọ́ gbé ẹṣin o. Ẹ wá wo orin bó ṣe bá mọ́ ọmọ àlẹ́ alára gbígbẹ yẹn. Ó dẹ̀ sọ̀rọ̀ kan, àǹtí Tọ́pẹ́ yẹn dúró, ẹ̀yẹn dúró, àǹtí Tọ́pẹ́. Ó sọ̀rọ̀ kan, ó ní òun ti wà used to it. Màá gbọ́ o, láàárọ̀ yìí ló sọ yẹn. Ó ní òun tó yẹ pé táwọn bá ń kiri, oríṣiríṣi ẹ̀gbin làwọn máa ń rí. Lẹ bá ń kiri, oríṣiríṣi ẹ̀gbin là ń rí. Pé kò sí nǹkan tí wọ́n lè ṣe fóun lórí social media tó àwọn béèrè pé yìí tó o ti ṣe fáwọn èèyàn lórí social media yìí ń kọ́. Ó ṣe jẹ́ wọn nìkan ni wọ́n ń ṣe nǹkan fún lórí social media? Ṣé wọn ò ṣe nǹkan kan fáwọn èèyàn? Ọ̀pọ̀ èèyàn ní ó kọ RIP sórí orúkọ wọn láì tí kú. Ọ̀pọ̀ èèyàn ní ó gbé ọmọ wọn tó kọ RIP sí. Ìwọ ò ṣe nǹkan kan fáwọn èèyàn. Àǹtí Tọ́pẹ́, continue jà.
Ẹni afẹ́ la mọ̀, a ò kúkú mọ èèyàn tó fẹ́ nípa. Torí náà ọ̀rẹ́ dénú.
Ẹ imagine Lizzy, wàá máa bá Lizzy ṣe báyìí, á dẹ̀ máa stab ẹ lẹ́yìn. Ìwọ imagine nígbà tí à ń wo pé ẹ má pa Lizzy, àwọn táwa wá ń wò pé ẹ má pa Lizzy, ẹ má pa Lizzy, ó dẹ̀ yọ bọ́rọ́ lọ bá wọn lẹ́yìn. Ó ní sórí àwọn tí wọ́n ń gbèjà mi yẹn, má dá wọn lóhùn, wọn gbèjà mi. Ìwọ ẹni tó fẹ́, ẹni tó ń kóbo ni o, ẹni tó ń gbèjà Fọlá pé Lizzy má pa Fọlá, ò lè rọ́mọ yìí pasẹ́. Ó tún wá yọ bọ́rọ̀ kó lè mọ̀ pé kò ní loyalty anywhere.
Ọ̀rẹ́ dénú.
Àǹtí Tọ́pẹ́, àná yẹn dúró. Ó tún yọ bọ́rọ̀, ó lọ bá wọn yẹn pé irọ́, àwọn yẹn ò gbèjà mi, ìwọ gangan mo fẹ́ kó o gbèjà mi, kó lè mọ the daughter of a bastard is. Oníṣẹ́ wọn yẹn, wọn ò gbèjà mi, ìwọ gangan náà wọn ò gbèjà mi. Ó sọ bí ìgbà tó yẹ pé wọ́n ń jà fúnra wọn ni. So ó máa strange lójú irú wọn tẹ́ ẹ bá tí irú Tọ́pẹ́ Àlàbí bá wà loyal, torí wọn ò mọ meaning loyalty. Ó ń strange lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ká, torí wọn ò ó ṣàtìgbowó.
Wọ́n mọ̀ pé ìdí tí Tọ́pẹ́ Àlàbí fi ṣe loyalty ẹ̀ stand pẹ̀lú àwọn kan. Òun ò mọ meaning loyalty nítorí betrayal ni. Ìwọ fi àwa tá a gbèjẹ ẹ lẹ̀ wọ́n, gbogbo àwọn tí wọ́n ṣoore fún láyé. Muniru Ọ̀gànbọ̀, ó betray ẹ̀ ni. Àwọn tí wọ́n bá ń support ẹ̀ ní èní, àwọn náà mọ̀ pé àwọn tí wọ́n wà lẹ́yìn Muniru ń gbà tí Lizzy betray Muniru ni. Kò sí bí wọ́n ṣe lè support ẹ̀ tó lè ní. Àwa mọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Àwọn yẹn ká mọ̀ pé betrayal ni. Àwọn máa ń wò pé, Muniru, kí ló dé tó ṣe báyìí fún Lizzy? Wọ́n ní rárá, betrayal ni Lizzy. A máa strong àwọn tí wọ́n bá jẹ́ betrayer. Ẹ gbọ́n nǹkan táwọn èèyàn wí. Wọ́n ní ibi tí ìlú lè dé, Tinubu yìí, èèyàn kan tún lè dá 2.5 million. Wọn ò rírú ẹ̀ rí. Wọ́n mọ̀ pé wọ́n wò pé no, owó lélẹ́yìí. Ẹ ọmọlúwàbí lélẹ̀, ẹni tí mo stand pẹ̀lú rèé. Èèyàn ò lè bú ẹni tá à ń bẹ Ọlọ́run fún pé kó bímọ. Ẹni ìwá lòun bímọ. Ọmọ àlè, ọmọ Lizzy, ọmọ àlè tó níran yìí, ìyẹn wá jáde, ó wá ń yà kàyámà. Ó kọ́kọ́ bùyá. Lẹ́yìn tó bùyá tán, ó wá rí i pé àwọn ọmọ ẹ̀, ó tún wá bú àwọn ọmọ. Ṣé mọ̀ pé kò ní bẹ́ẹ̀ jà kó má bọ́mọ jà? So irú wọn, nǹkan tí wọ́n ń pè ní loyalty á máa strange lójú wọn, torí pé àwọn gan wọn ò wà loyal.
Ọ̀rẹ́ dénú òbí o.
Wọn ò ṣe kí ni, wọn ò wà loyal sí anybody. Ibi tí wọ́n bá ti ń jẹ́ àǹfààní, tá bá rí pé àǹfààní wà ń bí ní èní. For example nsìn, ẹ jẹ́ n mú sample wá. Ẹ wo Àbíkẹ́ nsìn pẹ̀lú Lizzy. Àwọn méjèèjì wọ́n bára wọn jà. Lizzy jáde, ó ní Àbíkẹ́ o, ó ní Muniru tóun ń fẹ́, ó ní òun náà wá fẹ́ Muniru. At a point, ó ní ẹ òun mọ nǹkan tó ń ta lára, ó kó pa wọn pọ̀, right? Ṣé mọ̀ pé ní gbogbo ìgbà yẹn kí àwọn wò pé ah, àwa náà la interview ẹ̀ tó fi ní okó pọ̀ wọn pọ̀, nǹkan tó ń ta lára nìyẹn. Káwá wò ó sì pé, ṣé mọ̀ pé àwọn nǹkan wọ́n ṣèlú wà lóyà sí irú Àbíkẹ́ yẹn pé no, ọmọ yìí kò yẹ kó ní nǹkan kan bá ṣe bọ́, nítorí pé púpọ̀ náà àwọn èèyàn wọn wà loyal sí anybody. Tí wọ́n bá ti rí i pé irú Lizzy ń sìn, ẹni tó kópa wọn pọ̀ ń sìn, ó believe pé òun ní àǹfààní kan tóun fẹ́ jẹ látọ̀dọ̀ ẹ̀, ó ní láti paramọ́ tó wọ́n wà loyal sí anybody. Ibi tó bá wọn, ibi anywhere, wọ́n lè betray anybody because of anything. And that is why you will see some of them, they keep saying, wọ́n á máa tẹ̀ mọ́ yín lẹ́nu, "I'm a very loyal person, I'm a very loyal person," when deep down they are not loyal. So ó ń strange sí wọn irú nǹkan tí Tọ́pẹ́ Àlàbí ṣe. Kó wá imagine pé owó yẹn ò tún wá ń ṣe 2.5, kó tún wá jẹ́ 50 million. I can say pé bí arábìnrin yìí ṣe máa ṣe nìyẹn, pé àní mo ò ṣe òun, mo fi respect arábìnrin. Nǹkan tó ṣe yẹn, ọ̀pọ̀ kan ló lè ṣe. Ọ̀pọ̀ á wò pé ah ah, ibi tí ìlú lè dé ìbáwo mo ṣe máa dáwó padà, mo ti gbowó. Ìmí nǹkan tún ní ìmí nǹkan tí wọ́n ń pè tí ò síjà rárá, tó wò pé kò lè lọ àti dáwó padà gan á tún ṣòro fún un. Á dẹ̀ ń jọ míì, á dẹ̀ máa fi ṣe, ṣùgbọ́n ó ń strange sí wọn torí wọn ò rírú ẹ̀ rí. Ẹ gbọ́n nǹkan tí mo ń sọ, wọn ò rírú ẹ̀ rí. At least ẹ madam yẹn bá pe 2.5, at least ó believe pé ìyẹn kọ́ ló fẹ́ yóò, Olúwa ló ń yóyàn.
Ṣùgbọ́n kóun wá lọ kọrin fún Òṣòròǹgà ládùúrò orin tóun ti kọ. Òun ti kọ orin Agbẹ́gilére, òun ti kọ ilẹ̀ ọ̀gẹ́rẹ́, òun ti kọrin against ilẹ̀ ọ̀gẹ́rẹ́, òun ti kọ́ wá rí òun nílé ọ̀gẹ́rẹ́. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ gangan, ilé Lizzy ni wọ́n ń pè nílẹ̀ ọ̀gẹ́rẹ́. Gbogbo agbègbè tó wà yẹn, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ ni. Òun ni wọ́n tún fi ń sọ, "Mádàmú, ẹ bọ́lẹ̀." Ó ní àmọ́ ò bọ́lẹ̀ o, kí wọ́n bọ́lẹ̀ lórí ilẹ̀ ọ̀gẹ́rẹ́.